Bẹ́kún pẹ́ dalẹ́, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Bẹ́kún pẹ́ dalẹ́ kan o, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Ìwọ tí o lè rí àmì méje sí ọ̀rọ̀ àdúrà tí mo fẹ́ gbà ní wákàtí yìí wípé gbogbo ohun tó lè máa jẹ́dùn ọkàn ẹ, mo gbà ládùúrà gẹ́gẹ́ bí ikọ̀ àti ìrújú Elédùmarè pé Olúwa yóò bẹ bu òróró ìtura sí i. Gàgà bí ẹni tí ó ń wá ọmọ tó ti rora rẹ̀ pin wípé kò lè sí ọ̀nà àbáyọ mọ́ fún òun. Mo gbà ládùúrà wípé kó tó tóṣù 9, o ó gbégbá ọpẹ́. Ọmọ alálùbáríkà, ọmọ tó máa tórúkọ bàbá ṣe, ọmọ tó máa tórúkọ ìyá ṣe, ọmọ tó máa gbé ògo ìdílé yín ga ni mo gbà ládùúrà pé Olúwa yóò fi ta ẹ́ lọ́rẹ. Pàápàá jùlọ fún ẹ̀yin tí ẹ̀ ń wọ́kọ, tí ẹ̀ ń wáyàwó tàbí tí ẹ̀ ń wá ojú rere iṣẹ́ tàbí ohunkóhun. Tí o bá lè rí àmì yìí ṣe, gbáre ayọ̀ ẹ, gba ògo ẹ padà. Gbogbo ibi tí wọ́n ti lè gbọ́wọ́ lé ògo ẹ, mo gbà ládùúrà gẹ́gẹ́ bí ikọ̀ àti ìrújú Elédùmarè wípé Olúwa yóò gbé ẹ ga, Olúwa yóò yọ ẹ́ kúrò nínú wàhálà, Olúwa yóò yọ ẹ́ kúrò nínú ìdààmú, Olúwa yóò yọ ẹ́ kúrò nínú ìbànújẹ́. Láti wákàtí yìí lọ, ire àti ayọ̀ ló máa jẹ́ tiwa àtiwọ tó ń ṣàmì yìí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi. Àmọ̀ràn ṣókí ni mo fẹ́ mú wá fún yín lọ́jọ́ tòní ni wípé bí ẹkún pẹ́ di alẹ́, ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. Ẹ má máa ronú mọ́, nítorí pé ìrònú ó máa ń fa nǹkan sí àgọ́ ara. Àgàgà bí ẹni tó bá ń wá ojú rere Ọlọ́run láti pàṣẹ ọmọ. Ẹ̀yin kọ́ lẹ lè ṣe ọmọ o, ẹ̀dá kankan kọ́ ló lè ṣe ọmọ bí kò ṣe pé Ọlọ́run ni. Ẹ fi ìgbàgbọ́ yín lé Ọlọ́run lọ́wọ́ nítorí pé kí ni, kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe. Gbogbo ẹni tó ti fi ẹnu ẹ̀gàn bu yín, mo gbà ládùúrà pé wọ́n ó tún wá bá yín gbégbá ọpẹ́. Gbogbo ẹni tó ti sọ pé à kò lè bímọ, mo gbà ládùúrà pé Ọlọ́run wá ṣíjú àánú wò wọ ìdílé tí mò ń gbàdúrà fún lọ́wọ́lọ́wọ́ yìí pé kó tó tóṣù 9 ọjọ́ lọ́jọ́ tòní, ó ó gbégbá ọpẹ́, ó ó kọrin ayọ̀. Ìwọ tí ò ń wá ọmọ, tí ò ń wọ́kọ, tí ò ń wáya, má ṣe rora rẹ pin, má ṣe ronú. Ìwọ fi ìgbàgbọ́ rẹ lọ́lọ́run lọ́wọ́, kó o wo nǹkan tí Ọlọ́run fẹ́ ṣe nínú ayé rẹ, nítorí pé Ọlọ́run yìí